Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. A kú Easter o. A kú ọjọ́mọ́ tó mọ́ wa lónìí o. A kú ọdún, a kú ìyèdún o. A ní fi eléyìí ṣàṣemọ́ lórúkọ Jésù. Now, wọ́n ní afẹ́fẹ́ ń fẹ́, a máa rí fùrọ̀ adìẹ. Pàápàá jùlọ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin kábíyèsí pẹ̀lú àwọn olórí. Àwọn olórí tó ń fi tipátipá jẹ́ olórí. Kì í ṣe olórí látọ̀run wá o. Olórí láti inú ọkàn wọn tó ń fi tipátipá lé olórí kúrò ní ààfin, original olórí. Kò sí bí ó ṣe lè jẹ́ tó láyé yìí. Original máa jẹ́ original. Counterfeit yóò sì máa jẹ́ counterfeit. Ẹ̀yin èèyàn mi, ó ga o. Àṣírí tú o. Àṣírí ti tú. Àti rí fùrọ̀ adìẹ lórí Mariam. Aṣọ náà, wọ́n ní wọn ò ní kúrò ní ààfin nítorí pé tí kábíyèsí bá lé wọn lénìí, wọ́n á padà lọ́la. Á lé wọn lọ́la, wọ́n á padà lọ́tùnla. Ó lé wọn sínsìn ká tó rí wákàtí mélòó. It's either kan gba fence wọlé. Wọ́n wá nǹkan tó máa fi rope kábíyèsí. Èyí tí Ashley wọ́n ló máa ń gun fence wọlé ni. Ó máa pọn ọmọ Ìsẹ́yìn á dẹ̀ jump kẹ́ mọ̀ pé àwọn people yìí. Ó kọjá bẹ́ẹ̀. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin náà ti mọ nǹkan tí ẹni tó ń fo fence wọlé, ẹ ti mọ irú nǹkan tí ó lè ṣe. Àwọn ògbólógbòó ògbóǹtarìgì criminal. They can do and undo. Kò sí nǹkan tó ń lè dá, tó ń tí ẹ lè ṣe láyé yìí. Ẹ wo gbogbo oríṣiríṣi àrà tó ń dá nínú ààfin Ọ̀jájá. Wọ́n wá fi oyún tẹ kábíyèsí, wọ́n fẹ́ fi dè mọ́lẹ̀, wọ́n fẹ́ fi dè mọ́lẹ̀. Ṣùgbọ́n níbo? Àfi tí Ọlọ́run bá sí lórí ìtẹ́ nìkan. Ẹ́, tí kábíyèsí ò bá jẹ́ ọmọ Odùduwà gidi nìkan náà ló lè ṣerú ẹ. Ṣùgbọ́n ọmọ Odùduwà, the son of soil, the all and all. Ẹ́, àwọn ọmọ original Yorùbá. The first monarch for that matter in ìlú Yorùbá land. Ẹnìkan á sọ pé òun fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́. Who are they? Obìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀. Bẹ́ẹ̀ ni náà sọ pé òun fẹ́ manipulate kábíyèsí. Irọ́ ńlá. Àṣírí ẹ̀ tú. Àwọn lóyún, òun ò lè lọ o. Kí ló ń fẹ́ lọ fún? Báwo ni kábíyèsí ṣe máa máa lé òun kúrò láàfin? Báwo ni kábíyèsí ṣe máa ṣe kíni? Ah, oyún, níbo ló ń fẹ́ gbóyún gbà? Níbo ló ń fẹ́ ṣe kíni? Òun náà gbogbo wọn fi ń tie kábíyèsí. Ẹ wo, ẹ jẹ́ ká wo gbogbo àwọn tó ń sọ pé wọ́n wà nínú oyún fún kábíyèsí ní ẹnu oṣù last month yẹn. Dé ìsìnyí, táṣírí wọn tún tú lemọ́lemọ́. Àṣírí ò lè bò lọ títí náà. At the end of the day, lọ́ bá ní ṣe ni Mariam ló lóun ti lóyún. Òun ò lọ o. Ebony, ó dà pé Ebony náà sọ pé òun náà lóyún. Àwọn ẹlẹ́lẹ́yà. Wọ́n tún, àgàgà. Wọ́n tún pa bàbá rẹ̀, màmá 70, ó lóun tún lóyún. Màmá olórí Rónkẹ́, ìyẹn náà ní òun lóyún. Ìyẹn lẹ tí máa fi mọ̀ pé, ah, this is fake. Àwọn ìyá tó ti wọ menopause like té, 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 té. Gbogbo wọn sọ pé wọ́n lóyún, wọ́n lóyún, wọ́n lóyún. Ta ló fẹ́ gbàgbọ́ sí i? Lẹ́yìn tó ti sọ fún kábíyèsí pé kó má lọ o, má sún mọ́ wọn, èèwọ̀ ni o. Má sún mọ́ wọn o. Àwọn èèwọ̀ tó, àwọn èso tó wà lọ́gbà àjàrà tó ní kí Adam àti Éfà má jẹ. Àwọn èso abomination tó bá jẹ, wọ́n rugi oyin. Tó dẹ̀ ti kìlọ̀ fún kábíyèsí. Kì í ṣe kíní, kì í ṣe kejì, wọ́n ṣà ń kìlọ̀ fún gbogbo ìgbà. Wọ́n tún fọba lé àwọn alálẹ̀ ní lá tó bá ṣe pẹ́rẹ́, èèwọ̀ ni o. Má ṣe o. Má ṣe o. Má ṣe o. Ni wọ́n máa sọ wípé kábíyèsí tún padà lọ. A lè gba èrè Kábíyèsí jẹ́ ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n o, kò sí bá ṣe lè gbà, bá ṣe sọ pé àní gba kábíyèsí gbọ́, torí kábíyèsí wa, ó, nǹkan tó máa ń dùn mọ́ ni obìnrin. Ah, tó bá ti rí obìnrin, gbogbo nǹkan tó ń ṣe ti tán. So a lè gba ẹ̀rí kábíyèsí bàbá wa, Ọ̀jájá, Maradona, bàbá tó ṣá prapra. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìgbọ́ràn sàn ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Ọlọ́run á rán bàbá wa lọ́wọ́. Ọ̀jájá one of Yorùbá land monarch. So now, ká tí ẹ fi ti ká jẹ́ tipa tí àwàdà tí nígbà tá àṣírí wa tú báyìí lórí ti Mariam. Very Dark Man, ẹ kúkú mọ Very Dark Man pé àkàndá ẹnìkan èèyàn kan ni tọ́lọ́run dá láti máa tú àṣírí àwọn kan tó jẹ́ pé wọ́n rò pé àwọn smart. Wọ́n dẹ̀ mọ̀ pé bá ṣe ń yọ́ sólà ń yọ́ gbọ́. Bí Very Dark Man lọ, ó send message àti picture àti everything. Kábíyèsí o, má gba Mariam gbọ́ o. Mariam, kí ló ń jẹ́? Ejò lábẹ́ ewé ni o. Gbogbo sẹ̀rẹ̀rẹ̀ tó sọ pé òun lóyún òun, pé irọ́ ni o. Ẹni tó fún lóyún láṣìírí tú ló send ẹni tó fún lóyún, ló send picture, ló send message, ló fọba lé pé ẹni tó fún Mariam lóyún lélẹ̀. Má jẹ́ kó gbé oyún counterfeit kan wá ká mọ́lé. Ó lóyún, kò lóyún, bó jẹ́ jẹ́ pé ó fi ń parọ́ fún kábíyèsí. Kábíyèsí ò tiẹ̀ lè gba irú ọmọ bẹ́ẹ̀. Torí ti pẹ́ táṣìírí wọn ti tú láàfin. Wọ́n ní ṣe ni Very Dark Man send gbogbo evidence tó send ẹ̀ fún kábíyèsí. Wọ́n níbi tí òun àti ẹni tí kábíyèsí, ẹni tí Very Dark Man send sí kábíyèsí, ibi tí wọ́n ti ń lọ mọ́ra wọn, tí wọ́n ti ń kiss ara, Ọlọ́run ló mọ ibi tí. Ṣé ẹ mọ̀ pé kò sí bí èèyàn bá ń yọ́lẹ̀ dá? Àṣírí kedere, ó máa máa yọ tú, ó máa máa tú, ó máa máa ṣe gbogbo ẹ̀. Wọ́n máa rí kedere àfi tí ó bá sí Ọlọ́run lókè nìkan. Wọ́n ní bí Very Dark Man ṣe tú àṣírí Mariam nìyẹn àti ọkọ tó fún lóyún, tó fi ń parọ́ fún kábíyèsí pé òun lóyún. Bó lóyún náà bó lóyún. Ṣùgbọ́n ẹni tó fún lóyún pé Very Dark Man ti ká wọn red handed. Pé kábíyèsí. Wọ́n ní bá kábíyèsí, wọ́n á béèrè, kí leléyìí? Wọ́n ní ṣe ni ẹnu Mariam shake báyìí o. Wọ́n lẹ́nu Mariam ṣe ló ń shake. Wọ́n ní kó confess. Ó ní kábíyèsí, eléyìí ò tí ì tó. Tẹ máa máa lé òun kúrò láàfin. Kò tí ì tó. Kábíyèsí jọ, ẹ fi iyè dénú, òun máa confess. Ah ah. Pé ta ló fún ẹ lóyún ṣo ṣáà rí? Wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ẹni tó jẹ́ kí tó blackmail òun, tó ṣe gbá tó ṣàwò, wọ́n ló ń ṣépè lóríṣiríṣi. Kábíyèsí ní ò bá ṣe ìpè, ó yá sọ ẹni tó tú àṣírí ara ẹ̀. So àṣírí Mariam ti tú. Wọ́n lẹ́nu ẹ̀, ẹnu ẹ̀ ń gbọ̀n pẹpẹpẹpẹpẹ. Wọ́n ní kó tú àṣírí, wọ́n ní kó ṣe lẹ́nu ẹ̀ ń gbọ̀n. So wọ́n tiẹ̀ ti ká red handed. Wọ́n ní bí ìwọ bá ṣe rere ńkọ́, ara kí wà wá. Ìyá òbí, ó lè ṣe rere tán kó tó máa sọ pé irọ́ ni. Òtítọ́ ọ̀rọ̀ gbọdọ̀ fi ara ẹ̀ hàn. Òtítọ́ ò gbọdọ̀ fi ara ẹ̀ hàn. Wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan òtítọ́ á bá. Ẹ̀yin èèyàn mi, àwọn tó wà láàfin kábíyèsí, they are up to. Tí kábíyèsí ò bá múra gidi gan, ó mọ̀ pé tí ọdún wọn ò lè rí gbé ṣe torí tí àṣírí wọn tú, bó ṣe ń ṣe làṣírí wọn tú, kò sí nǹkan tó ń fẹ́ ṣe fún kábíyèsí. Àṣírí wọn máa tú náà ni. Ẹ̀yin èèyàn mi, ẹni bá sọ pé òun mọ kọ̀níkọ̀ní gbà, Ọlọ́run á mú ọ̀nà kọ̀níkọ̀ní, ó máa tú gbogbo ẹ̀ jáde fún òǹtọ̀ pé irọ́ ló pa. Kò sí kọ̀níkọ̀ní níbi kankan. Àṣírí yín gbọdọ̀ tú. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ọ̀rọ̀ yìí, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Nítorí pé púpọ̀ púpọ̀ nínú ẹ̀ ń bọ̀, àṣírí wọn máa tú. Bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń yọ àṣírí ṣe, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe, Ọlọ́run bá wọn ń yọ àṣírí yẹn tú síta gbangba. A máa tún máa mú ìmí wá fún yín. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé gan bẹ ṣe ń share fún wa. Ọwọ́ tẹ fi ń share, lágbára ẹ̀jẹ̀ Jésù, nǹkan rere lẹ́ máa fi máa gbé ṣe.
Bẹ́ẹ̀ ni, owó ńlá ńlá, ọmọ rere lẹ fi máa máa gbẹ́jọ́ títí ayérayé àti àlàáfíà. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan. Bye.